Bó ṣe lágboolé òṣèlú lónìí, a tún fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ológun méjì tí wọ́n sì mú mọ́ àwọn èèyàn tó sọ pé wọ́n fẹ́ lọ sùn ilé Sunday Ìgbòho. Ǹjẹ́ ṣé yẹ kó rí bẹ́ẹ̀ kí a mú ẹni tó wọ aṣọ ìjọba, èyí tí í ṣe Nigeria Army, sí ọrùn, ká wá sọ pé àwọn ń kó wọn mọ́ ọ̀daràn? Níbàjẹ́ kí fi yín fídíò yìí ká fi ràn yín. Kí ni nǹkan tẹ́ rí sí?
Ní tó ń ṣẹlẹ̀ nílé bàbá wa olóyè Sunday Igboho la fi hàn yìí. Àwọn boys tí wọ́n arrange láti sun ilé bàbá wa Sunday Igboho ṣá, àwọn alamí tí wọ́n ń lò ní láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àyíká. So pẹ̀lú àwọn soldiers yìí, wọ́n tún wá wálé ní náà láti wá attack torí bàbá wa declare Yorùbá Nation. So wọ́n ní láti rán àwọn kan wá láti wá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká. Tẹ́ bá ń wò ó, ẹ máa rí pé àwọn sójà yẹn ni àwọn weapons tí wọ́n ń lò náà ni. Àwọn tó sì mú bọ̀dá nínú wọn náà, wọ́n ti lọ. So ṣé ẹ̀ ń wò báyìí?
Àwọn gangan ni ọwọ́ báyìí ní àfikà fi hàn gbogbo ọmọ káàárọ̀.
So àfihàn gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá nílé, lẹ́yìn odi, ní diaspora, kẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn alámí tán rán wá lélẹ́yìí o. So ẹ máa wò wọ́n.
Sunday Igboho, so àwọn ni right now.
Wọ́n pọ̀ jù báyìí lọ, bá àwọn yòókù ti sá lọ. Àwọn sójà tó gbébọn dání gangan ti sá lọ nù.
So ojú wọn ni fún àǹfààní àwọn tí wọ́n bá mọ̀
The thing wey I wan ask you,
Àwọn nǹkan tí a rí gbà ní ọwọ́ wọn right now.
Wetin you come do for this area?
Sir, me, this is my colleague. I'm in that president. I'm serving as 671 half detachment.
You're serving as what?
671 half detachment, Ibadan.
Okay.
So actually, me and my colleague, we're going out. So me, this is my second year in this place. So I was going out. So this my colleague. We were coming. We now saw one guy on Mopoli here. He was beating this guy. So as a military man, I said, okay, abeg, oga, mo stop. Mo know wetin dey happen. So Omopoli now said we should not interfere in the matter, that we should just be going. See God and man, sir. Sir, if they know me, at least on their own they can tell you that if at all we are among, they will tell you people that we are among. If at all. But I don't know anything about these people. Between God and man, I don't know them from anywhere. We only wanted to like assist. One person said if we don't any issue, we should just be going back. You understand? He said we should just going back. So on the process of we going back, they just held us that they went to, that we are among them. I said, "Abba, I'm a poly boy. You see me say now top bike a day. I won't support them. As I want like stop the fight. And you see me kind of go if I don't say I don't know anything about it. Oga, I'm a uniform man. I no feeling my best come and come the fight for what? Why will I steal? And start this job I'm doing. I'm not a criminal. I don't know these people. At least if I know that you can confirm, they will tell you that they know these soldiers.
That one, the police will answer that. So,
I'm Corporal Celestine 72 MIO.
Where?
Military Intelligence Brigade.
So wetin you come do for this area?
I was with my soldier.
Ta ló ń ṣílẹ̀kùn yẹn?
I was with my soldier. I was with my soldier. We are going somewhere. So on our way on bike, we met them fighting. He asked us to stop. I said no. You can ask him. I said no. He said we should stop. So when we stop, We are going straight.
Where were you going? Straight to where?
Me, I don't know this place.
We don't.
I'm not talking to you now.
The bike man.
I'm talking to him.
Speak.
Where were you going?
Yes, sir. It's the bike man that speak with the person we are going to see on phone. On my phone, I have the person's number.
Okay.
So the person, I can call the person. The person now tell us to enter and be coming straight down. So we don't know what is going on, sir.
So the bike man. So you don't know where you are going. So the bike man.
It's the bike man that speak with him because we don't know about
Yes. Who, me and I hear this.
So who is the person communicating with who?
He's the one.
So who you are communicating with the person you are going to meet, but you don't know where you are going.
Yes, sir. Yes, sir.
Who are you communicating with?
No, Sami talk.
The person is my friend. He sells cream. This hair grower.
Which area? But you don't know the area.
Yes.
So, but the person can't speak to the bike man.
Yes.
So the bike man, they carry you go.
Yes.
Okay.
The name of the person.
Hello, Baba. Kí ló ṣẹlẹ̀?
Wá bá ẹ̀gbọ́n mi ṣe birthday lánàá ni àwọn àtẹ̀kọ́ mi ti wá.
Okay.
So ìgbà táwọn bá ń bọ̀ ní bá ń bọ̀ sábà náà ní káàdì àwọn ọlọ́kadà pé ọlọ́kadà dúró ẹ̀rọ tí náà wá ní àṣẹ mọ̀kọ́ tó ṣe wọ́n yọ̀ sí àjọ ọlọ́kadà ní ṣàmúlò.
Ìgbà tẹ́ ẹ mọ̀ gbọ́ ẹni kí ni?
À ń bọ̀ lórí ọ̀kadà, à ń bọ̀ lórí ọ̀kadà, òun lọ́dọ̀kadà dúró, wọ́n ń jà àwọn àjù ní pé ọlọ́mọ ṣe lórí tí wọ́n kó wá tó máa sìn láàmì. À ń bọ̀ lórí ọ̀kadà, òun lọ́dọ̀kadà dúró, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní wọ́n yẹ ká sọ̀rọ̀ ẹ̀ kan báyìí, fún ìdí wọn yẹ ká sọ̀rọ̀ ẹ̀ kan báyìí, wọ́n ní pé ẹ láwọn.
Ẹ̀yin mélòó ni?
Máa tẹ́ kó tọ̀wọ́ lọ́kadà tó ń bọ̀ ilé.
Àwọn yòókù ńkọ́? Sọ fún ọ̀tí sọ̀rọ̀ fún wa.
Àti Sorry, sir.
Hey! Tẹ́ bá ti wá fẹ́ ṣe wèrè. Listen to me.
Tẹ́ bá fẹ́ ṣe wèrè, kì í sọ̀dọ̀ gbó lẹ máa ṣe wá. Tí bá ní mo calm, tí bá nítorí pé nǹkan tí mo gbé lọ́wọ́, tí bá ní pé nítorí pé nǹkan tí mo gbé lọ́wọ́, ọmọ àlè Yorùbá lẹ́yìn. Farabalẹ̀, tẹ́yìn kí bá sọ ọmọ àlè Yorùbá, wọn gbọ́dọ̀ rẹ̀ ń sèmi. Let me tell you something, bàbá bastard ọmọ àlè Yorùbá ni. Mo dẹ̀ promise yín pé ẹ máa finish. Gbogbo ẹ̀yin ọmọ àlè Yorùbá wọn yìí, ẹ máa finish, máa finish yín. Sọ̀rọ̀ pé
Ta ló rán yín wá? Ẹni sùúrù.
Wọ́n sọ wọ́n sọ ẹ̀ńtọ́rọ̀ wọn gbà bá dọ́dọ̀ àwọn ọ̀gá wọn, wọ́n máa sọ yẹn fún ẹ̀mí nígbà tí wọ́n ẹ̀ńtọ́rọ̀ yín wá yẹn, ẹni mo ló kéré gan. Alẹ́ ẹ̀ńtọ́rọ̀ yín wá sẹ́, ẹ sọ fún kéré gan. Ẹ̀ńtọ́rọ̀ yín wá yẹn, ẹ sọ fún ọkọ mo ló kéré gan. Èmi lẹ bá ta. Tí bá ní mo kọ́ ìfẹ́ kí ilẹ̀ Yorùbá ń dàrú, kì í ṣe ilẹ̀ Yorùbá nínú èmi ọba ìjọba.
We no know them now they talk. We no know them. We dey go our own. We no know them. If we know them, they go tell
So
If we know
ntí ẹ gbọ́ Yorùbá, you no hear Yorùbá. So well, the thing be say what you dey go somewhere wey you no know.
Yes.
You dey go somewhere wey you no know. People dey fight. Wetin concern you?
So ètò ìṣẹ̀lẹ̀ ni pé àwọn bọ̀bọ̀ tí wọ́n ṣe spy ní last time tí wọ́n fi súnlé bàbá wa Chief Adéyẹmọ Ìgbòho ṣá.
Wetin concern you?
Àwọn tó fi kọ́ ẹ̀yìn ẹ̀ tó fi tẹ́tì gẹ́gẹ́ bí Máa pa yín bí ẹran ọ̀yà Máa pa yín bí ẹran ọ̀yà.
Àwọn wọ́n fi spy wọn. A dúpẹ́ fún Ọlọ́run. Èèyàn kan ò lè dalẹ̀ Yorùbá kó mú jẹ gbé, àṣírí gbogbo wọn ti tú. Bàbá ní tó ṣẹlẹ̀ nígbà yẹn pé tí ò bá ní ọwọ́ ọmọ Yorùbá nú.
Sí Koiki Media, bring the world closer to your doorstep. Bí tó ń ṣẹlẹ̀ lélẹ̀ kò lẹ̀ ń wò yìí.
Wọ́n ní tí ò bá ní ọwọ́ ọmọ Yorùbá nínú pé wò lè
But why you stop? Why you no concern you?
Báyẹn náà ni àṣírí wọn ti padà tú ní ìgbẹ̀yìn.
You dey separate the fight. So how many of you? Only the two of you. How many of them dey fight wey you see?
No, they gather them. These guys, yes. I can't say abeg, abeg, make dem leave am. Omo, come say if you no concern me, make I go back.
Ẹ dìde wá, ẹ dìde wá.
Oya, ẹ no, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀. No. Ntí intẹ̀rí tó ṣẹlẹ̀ yìí, òun ló fi hàn pé ní security conscious ntí kò yé ẹ̀yin ọmọ káàárọ̀ jíire ni pé láti joy là ń sọ pé there is a lot of problem in the country, and the problem is part of what you've seen now. So many people are being used. So many people are being used against us, whether in uniform, whether they are civilian. But what they do not understand is there's a lot of intelligence that we have around Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. So tí kò bá yé ẹ̀yin tí ẹ wà ní gbogbo ibi tí ẹ ti ń wò wá ní inú Nàìjíríà, ẹ máa máa gbé ìgbésẹ̀ tẹ́ ń gbé yẹn. Nígbà tí ìjẹta tí a sì sọ̀rọ̀ pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́, ìgbà yẹn lẹ wá gbé àwọn èèyàn dìde. And this is not the first time that this kind of situation is happening. It's not the first time. But one thing we can say is a lot of people remember that Chief Sunday house was burnt just about 2 months ago. Now again, ẹ tún gbé àwọn èèyàn dìde kó máa wá spy. Wọ́n tún wá spy. Ẹ tún wá gbé àwọn tó wà nínú military uniform. Ìta wá ń bi wọ́n ni pé níbi gbogbo Ìbàdàn ṣe tó yìí, ó ṣe jẹ́ ibi ìbàyìí ni wọ́n gbà kọjá. Alákíá ni post wọn wà. Ẹ bá wa máa gbọ́rọ̀ yìí o. Alákíá ni post wọn wà. Kí ló wá dé Sókà? Nínú Sókà gangan.
Nínú street Sókà.
So nílé Ìgbòho. So ìta wá ń sọ fún ìjọba Nàìjíríà ni pé tí gbèsè bá ṣẹlẹ̀ lórí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, nítorí pé àdọ́dọ̀ yín nísìn, ẹ̀yin lẹ tún wá dọ́dọ̀ wa. Ní about 4 weeks ago, just on the Lagos Ibadan Expressway, over 60 DSS lẹ gbé jáde with helicopter packed Láti fẹ́ fi ṣe jàǹbá. Now that one has not worked, and we know with intelligence that we've gathered as well that you are not relenting, and that means that gbogbo ọmọ káàárọ̀ òjíire làwa ń pè báyìí nísìnyí pé ẹ ti rí wọn báyìí, àwa ti kó wọn lé àwọn ìjọba ọlọ́pàá lọ́wọ́ tí wọ́n ń kó wọn lọ báyìí. Ẹ kọ̀ ṣó, ẹ má ẹ kọ̀ ṣó mọ́tò ọlọ́pàá tó ń kó wọn lọ. Àwa ti kó wọn lọ́lọ́pàá lọ́wọ́, ọlọ́pàá ló ń gbé wọn lọ yẹn. Àmọ́ interface fi yé ìjọba federal government ni pé we are not going to relent. Our father, Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà, is not just representing the Yorubas, he's representing a tribe, and that tribe is what you want to bring down, and that tribe òun ni ẹ fẹ́ panú ẹ̀. Ọlọ́run rẹ̀ ní fún yín ṣe. We will release another statement, but this is just to indicate that today is the 19th day of March and is exactly 1300 hours on a Friday, where so many people around the world are working hard for our exit completely out of Nigeria. But I'm sure the intelligence that we have has given us a clear reason now that the federal government of this country are behind what has taken place. The chief of arms, the chief of the jáde kí sójà máa káàkiri kó máa wá ibi tí bàbá ń gbé kẹwàá kọ́ àwọn ọmọ Yorùbá pẹ̀lú wọn. Ṣé n tí chief of defence staff wá ṣe lọ́yọ̀ọ́? Release another statement, but once again it indicates that Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà threat to his life is still very, very high, and we are telling the international community, we are telling the United Nations, we are telling you this message also in another statement. My name is Olayomi Koiki and I'm the official spokesman.